Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́la bí ó ti ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ̀nyín. Ní báyìí, abala bó ṣe ń lọ òun náà ni àti kán lù. Ẹ̀ náà mọ̀ pé ní abala yìí láti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹni tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, yálà lórílẹ̀‐èdè Nàìjíríà níbí àbí káàkiri lágbàáyé. Bẹ́ẹ̀ a tún ti dé lónìí náà nù pẹ̀lú àlejò wa nílé agbára tátùjọ́ mọ́ yànnàná eléyìí tí a tún gbé wá sórí ètò lónìí. Kí ni nǹkan tí a ti fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Ẹ àti ṣáájú mẹ́nuba díẹ̀ ńbẹ̀ nínú ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àlejò wa. Òun náà ni ètò ìdìbò tí ó wáyé ní orílẹ̀-èdè Uganda, níbi tí ààrẹ wọn tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ tí ó tún ti jáwé olúborí lẹ́lẹ́kejì. Oríṣiríṣi àwọn nǹkan òun ni ó ṣẹlẹ̀ tó rọ̀ mọ́ ètò ìdìbò náà. Ní tí a wá fẹ́ yẹ̀wò ni pé pẹ̀lú bí ó ṣe lọ ní orílẹ̀-èdè ọ̀hún, ipa wo gan ló ní lórí ìṣèjọba àwa ara wa ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, àwọn náà ni Ọ̀gbẹ́ni Ṣọlá Akínbínú. Ẹ káàárọ̀, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ ṣeun púpọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí a fẹ́ mọ pẹ̀kẹ́lù lónìí, òun náà ló ní ṣe pẹ̀lú ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Uganda. Ipa wo ló ní ní ìṣèjọba àwa ara wa ní orílẹ̀-èdè adúláwọ̀? Ibi tí mo tún wá fẹ́ ká bẹ̀rẹ̀ ni pé kó tó di pé ètò ìdìbò ọ̀hún wáyé, àti mọ oríṣiríṣi àwọn awuyewuye tí ó rọ̀ mọ́ ẹ̀bẹ̀ láti ìgbà tí wọ́n ń ṣe ìpolongo ni tó fi dórí pé àwọn tó jẹ́ ológun tí wọ́n lọ dílé alátakò, wọ́n mú alátakò, àwọn tó jẹ́ oníròyìn pátápátá bẹ́ẹ̀, àti bí gbogbo ẹ̀ ṣe lọ ní àsìkò ètò ìdìbò ọ̀hún gan. Ṣé ẹ lè sọ pé àbájáde èsì ìdìbò ọ̀hún ṣó jẹ́ ẹni tó yanilẹ́nu ni, àbí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan bí ẹ ṣe fọkàn sí pé yóò lọ, òun náà ni ó lọ pẹ̀lú gbogbo ohun tó ti rọ̀ mọ́?
Atọ́kùn, tí ìbá bí ètò yẹn ṣe ń lọ, ìbá tó bá jẹ́ wípé nígbà tí wọ́n parí ètò ìdìbò yẹn, tó bá wá sọ wípé arákùnrin tí wọ́n sọ pé kò wọlé nísìn, tó bá sọ pé arákùnrin yẹn ló wọlé, ìgbà yẹn gangan ni ìbá yanilẹ́nu. Ìbá yanilẹ́nu nítorí pé kì í ṣe ohun tó wà lórí la máa wò, a máa wo àwọn ẹsẹ̀ tó fi dúró. Ní ẹsẹ̀ tó ètò ìdìbò tó fi dúró ní orílẹ̀-èdè Uganda, àwọn òyìnbó wọ́n á sọ wọ́n totalitarianism yẹn pé agbára tó pọ̀ ó wà lọ́wọ́ ẹnìkan.
Kan ṣoṣo.
So nígbà tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, tí ẹnìyẹn bá wá jáwé olúborí, pé àwọn èèyàn pọ̀ tán fẹ́ dìbò fún ẹ, tí agbára bá sì pọ̀ ní àwọn ibì kọ̀ọ̀kan, ohun tẹ́nìyẹn máa ṣe ni pé kó má jẹ́ kán lè dìbò, kó dẹ́rù bà wọ́n, kó oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀, kán má rí bòkà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. So nígbà tí àwọn nǹkan bẹ́ẹ̀ sì wà tó sì lè lò, tó sì wà lọ́wọ́ ẹ̀, kì í ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan ni èèyàn ti ń wà níjọba tá a sì fẹ́ dúró bẹ̀rẹ̀ pẹ́ láéláé, kì í ṣe adúláwọ̀ nìkan. Ṣèbí àìpẹ́ náà ṣe ti orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹni tó wà ń bẹ̀, bí ètò ìdìbò ṣe ń lọ tán ṣe ń dìbò fún olùdíje ṣèkejì ẹ̀, ó dẹ̀ ń sọ pé òun ò ní kúrò ńbẹ̀, pé nígbà tí ìdìbò tún dé, ìgbà tí ó tún wá tún sọ fún àwọn èèyàn tó pé kó máa gbè sínú wọn láti máa bá ìjọba jà pé kí òun lè wà ńbẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fi sọ lẹ́ẹ̀kan ni pé kí ni àwọn ètò ìdìbò, kí ló dúró lé lórí? Àwọn òfin tó wà ńlẹ̀. Kì í ṣe òfin yẹn nìkan. Mo fẹ́ sọ nǹkan méjì báyìí. Ọ̀tọ̀ ni kí òfin kó wà ńlẹ̀, ọ̀tọ̀ ni pé kí àwọn èèyàn kan ní agbára nínú, empowerment. Kì í ṣe pé owó, kí o mọ ẹ̀tọ́, kó mọ ohun tá a lè ṣe, kó mọ àwọn tí a lè bá sọ̀rọ̀, tí a fi mú òfin yẹn, tí a fi mú lò, òun ni wọ́n ń ṣe nísìnyí.
Kán ní ìṣíníyè.
Arákùnrin tó jẹ́ olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n tó ń sọ wípé ní nǹkan tó ṣe yìí, tó bá jẹ́ pé àsìkò tí ó máa lò lórí ìjọba ó ti tán, tán bá sì rí i pé òótọ́ ló jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n kà, wọ́n sì máa lé lẹ́yìn tí ó ti parí ìjọba ẹ̀. Ó ti parí ìjọba ẹ̀ o, ó ti lọ lé o, wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé o òfin sọ wípé a impeach ẹ lẹ́yìn ìgbà tó ti lọ lé. Ìyẹn ni wípé bóyá àwọn ẹ̀tọ́ tó yẹ kó gbà àti ibi tó yẹ kórúkọ ẹ̀ wà, àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n á Òfin yẹn ni àwọn tá à ń sọ ni pé ọ̀tọ̀ ni kí òfin wà, ọ̀tọ̀ ni kí àwọn aráàlú kí a ti fún wọn ní Yorùbá empowerment yẹn ni mi ò mọ̀ tó.
Sí bẹ́ẹ̀.
Àti ṣí wọn níyè.
Nǹkan àti rọgùn sí wọn lápá.
Àti Ìṣíníyè tó àti ìkúnilágbára tó láti lè lo àwọn nǹkan bẹ́ẹ̀ ni ò sí ní orílẹ̀-èdè Uganda. Tá a bá wo orílẹ̀-èdè Uganda ní nǹkan tó ṣẹlẹ̀, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn báyìí tí wọn ò mọ̀ wípé ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè yẹn, arákùnrin tó wà ńbẹ̀ ó gbégi lé, kò jẹ́ kí àwọn èèyàn kan rí ẹ̀rọ ayélujára.
Kán rí lò.
Ó dàbíi pé ká sọ pé torí pé a fẹ́ ṣe ìdìbò, ká wá sọ pé a gbọ́dọ̀ lo rédíò, a gbọ́dọ̀ lo ẹ̀rọ amóhùnmáwòrán, ká sọ pé tán fi ń mú lẹ́tà post office pé kò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára bó ṣe jẹ́. So àwọn ẹ̀tọ́ àwọn ènìyàn, ẹ fi dùn wọ́n, nítorí pé táwọn èèyàn bá ń lo ẹ̀tọ́ yẹn, so pé wọn ó ṣeé ṣe kí àwọn wọn kó kún wọn lọ́wọ́ láti yọ ẹ́ kúrò ní ètò ìjọba. Tá a bá gbé méjèèjì síra pé arákùnrin Museveni o, arákùnrin Bobi Wine o, tí a fi àwọn ìdíwọ́ yìí sí, tá a bá ṣí ètò ìdìbò yẹn kó lọ bẹ́ẹ̀, níbi àwọn èèyàn bó ṣe wù kán dìbò tó, ó ṣeé ṣe dáadáa kó jẹ́ pé arákùnrin tí wọ́n sọ pé kò wọlé yẹn, òun ló máa wọlé. Ṣùgbọ́n ní àwọn nǹkan tí wọ́n ti fi sí tó ti kìíní yẹn, tẹ́ bá wá tán bá sọ pé ó wọlé, tán bá tiẹ̀ sọ pé òun ló jáwé olúborí, àwọn agbára tó wà nílẹ̀ sì tó láti sọ pé ó jáwé olúborí o, ṣùgbọ́n a rí nǹkan kan pé ẹnìyẹn ló pé, ṣùgbọ́n à ní gbé fún.
Ẹ ṣeun. Níbi tí ẹ sọ̀rọ̀ dé, ó fẹ́ mú mi béèrè ìbéèrè yìí nípa ti ẹ̀rọ ayélujára tí wọ́n ti pa. Arákùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ pé kò wọlé yìí, yún Bobi Wine, ó sọ̀rọ̀ kan, ó ní òun ní ẹ̀rí tó lágbára tó dájú lọ́wọ́ wípé ètò ìdìbò òun kò lọ bó ṣe yẹ kó lọ, wípé àmọ́ òun ó fi léde tí ó bá dìgbà tí tán bá ti ṣí ẹ̀rọ ayélujára padà, wípé òun ó fi léde pé ẹ̀rí òun sì wà lọ́wọ́ òun. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí, ìṣèjọba ta náà ń ṣe lọ́wọ́ òun ni ìṣèjọba wa ara wa. Ká tiẹ̀ wá gbà pé tọ̀ nígbà tán bá ṣí ẹ̀rọ ayélujára yìí tán, ó wá fi ẹ̀rí ó fi léde, ǹjẹ́ ó ṣeé ṣe kí òfin ní kí ààrẹ tó jáwé olúborí kí wọ́n gbé kúrò ńbẹ̀, kí wọ́n fún ẹni tí ò jáwé, àbí kí wọ́n ní ó dáa o, ẹ tún ètò ìdìbò míì ṣe lórílẹ̀‐èdè?
Ńgbà pé tí a bá ń wo ọ̀rọ̀, a máa fi òye wò ó. Ohun tí arákùnrin yẹn tó ń sọ, ó jẹ́ pé kókò sọ pé à máa fi mo fẹ́ gbé ẹjọ́ lọ sí kóòtù ará ìlú. Kóòtù ará ìlú ò lè dájọ́, wọ́n kàn lè mọ̀ lọ́kàn wọn pé ọ̀rọ̀ báyìí da, ọ̀rọ̀ báyìí ò dáa. Kóòtù ìjọba ló lè dájọ́. Ká ní pé òun gangan tó fi lè sọ pé tí ẹ̀rí yẹn òun máa fi sí ayélujára, ó ti mọ̀ nínú ọkàn ẹ̀ wípé kóòtù ìjọba gan kò ṣeé dára dé ni. Kóòtù ìjọba ló yẹ kó sọ wípé òun fẹ́ lọ kóòtù ìjọba. Ṣùgbọ́n nígbà tá a bá wò ó, kó tó di pé wọ́n ṣe ètò ìdìbò yẹn, àti sójà o àti gbogbo wọ́n gbéyàwó ẹ̀, wọ́n lùyàwó ẹ̀ nígboro, ẹni tán ní kó máa ṣọ́ ìkànnù wọn, wọ́n pa. Oríṣiríṣi gbogbo ẹ̀ ní ó ṣe. Àwọn tó gbé lọ́nà gbogbo wọn, wọ́n ṣáà sọ, wọ́n ṣẹ̀ ṣe, wọ́n ṣáà fi ọ̀nà ọlọ́pàá àti sójà tó fi dẹ́rù bà wọn tó. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, tẹ́ bá wò ó, ẹ rí pé ìyàtọ̀ náà kò fi bẹ́ẹ̀ ìyàtọ̀ rẹ̀ sí ohun tó ṣẹlẹ̀ nígbà Ìdí Àmì ní country yẹn, 1975-76 ní ìgbẹ̀yìn náà, tó jẹ́ pé ṣe náà ń pààyàn, tó ń dẹ́rù bàyàn, tó ń táwọn èèyàn ń sá kíjokí. Àrùn àwọn kan bẹ́ẹ̀ dẹ̀ tún rí tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ohun tó wà ní pé kì í ṣe tó bá jẹ́ pé a lè gbé àwọn ẹ̀tọ́ yẹn, àwọn ẹ̀rí yẹn, wípé ó gbọ́ pé òun lè fi lé ìjọba yẹn kúrò, a máa sọ ń sìn pé òun fẹ́ gba adájọ́, òun fẹ́ gba agbẹjọ́rò, pé agbẹjọ́rò òun á kó àwọn ẹ̀rí yẹn o, á lọ sí ilé ẹjọ́. Tí ilé ẹjọ́ bá rí i pé àwọn ẹ̀rí yẹn dáńtọ́, ilé ẹjọ́ yẹn á yọ. Ṣùgbọ́n ohun tí à ń sọ ni pé ká ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ní àwọn ẹ̀rí yìí báyìí, oníkálukú ọmọ àwùjọ máa lọ sí. Ṣùgbọ́n ní Áfíríkà, Kò tí àti ṣe dé àti kún àwọn èèyàn lágbára tó
Láti dé ìpele yẹn.
Àlejò wa,
láti lè lo ilé ẹjọ́ láti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé ní ìwòye tiyín báyìí, arákùnrin tí kò jáwé olúborí, ìyẹn Bobi Wine, ṣé ó tiẹ̀ ṣetán láti ṣáájú ìlú yẹn, orílẹ̀-èdè yẹn?
Bobi Wine.
Ṣe rí ní ohun kan mo wò ní Áfíríkà, ó fẹ́ jọ wípé téèyàn kan máa fi lè sọ pé, "Ah, ohun tẹ́ ń ṣe yóò dáa, mo lè ṣe yàtọ̀, àbí ẹ ṣáà kúrò ńbẹ̀," gbogbo èèyàn á kàn déédéé gbà wípé, "Ah, adarí rere, adarí rere ò ní arákùnrin yẹn máa jẹ́."
Bẹ́ẹ̀ni yóò jẹ́.
Mo ti ṣe kí ni observation pé àkíyèsí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àkíyèsí ẹ̀.
Ah, tí ẹnìkan bá ń kọ́ ọmọ ní, ká sọ pé nínú iléèwé gíga, mi mọ bóyá ẹ̀kọ́ àwọn tó ń kọ́ ẹ̀kọ́ àwọn tó ń ga dókítà alábẹ́rẹ́, tí olùkọ́ tó bá ń kọ́ wọn, bóyá àwọn ọmọ yẹn wá sọ pé àwọn ò fẹ́ràn olùkọ́ yìí, kẹ́nìkan wá máa kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ yàrá tán ìkọ́wé, kó sọ pé, "Ah, bárakùnrin yẹn ṣe ń kọ́ yín yẹn kò dáa, èmi ṣetán láti kọ́ yín jù bẹ́ẹ̀ lọ." Ṣé tí ẹnìyẹn tí ò bá ní òye ìmọ̀ bọ́n ṣe ń kọ́ wọn, pé o kàn ń kọjá lọ tí o dẹ̀ fẹ́ràn ẹnìyẹn, àbí tó rí pé àbó ṣe ń ṣe yẹn ò tó, ṣé ó tó láti gbà ẹ́ pé ìwọ ni kó wá máa kọ́ àwọn ọmọ yẹn nígbà tẹ́nìyẹn ò bá sí ńbẹ̀? Kò tó. Áfíríkà, ó dà pé àkàntì rò pé téèyàn kan bá kàn ti wà tó bá nínú re, òun náà tó láti ṣàdarí. Ẹ̀bi yẹn kì í ṣe fún ẹni tó fẹ́ ṣàdarí yẹn nìkan. Ẹ̀bi àwa ará Áfíríkà, ẹ̀bi ara àwa Áfíríkà yẹn, ẹ̀bi yẹn ni wípé a ní ìmọ̀, a lóye. Téèyàn kan bá wà tó nímọ̀, tó lóye, tá a wá rí ẹ tó wá wà láàrin àwọn igba ẹgbẹ̀rún, a lè rí ẹni yẹn láàrin wọn. Gbà tá a bá rí èèyàn tó pọ̀ bíi ìdá 10, ìdá 5, tó jẹ́ pé àwọn ẹ̀dá dẹ̀ ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, tán dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa, àwọn tó kù tí wọn ò rédè lọ kọ́ ìmọ̀ àtòyè yẹn, wọ́n á máa fi ọgbọ́n wọn ṣe ọgbọ́n, òye yẹn á wá máa kún inú àwọn èèyàn.
Àmọ̀ràn.
Ìdí tí mo fi sọ eléyìí ni wípé kí ni adarí yẹ kó jẹ́ ní orílẹ̀-èdè Áfíríkà? Àti ẹ̀ tí í sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá.
Kí ni àwọn nǹkan tó yẹ ká máa retí?
Kárí ká máa retí ni ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe adarí fún Áfíríkà. Téèyàn kan bá sọ pé òun fẹ́ gun kẹ̀kẹ́, téèyàn kan bá sọ pé òun fẹ́ gun ẹ̀rọ ọkọ̀ akérò, tí wọ́n àjàgbé akérò, ǹjẹ́ ẹ mọ̀ pé bákan náà kọ́ ni wọ́n ṣe ń kọ́ iṣẹ́ ẹ̀?
Ó yàtọ̀tọ̀.
So nǹkan àbá fi wò yẹn ni wípé èèyàn tó bá sọ pé òun fẹ́ ṣe adarí ní ìlú China àti tó fẹ́ ṣe adarí ní ìlú Áfíríkà, àwọn méjèèjì gbọ́dọ̀ mọ àwọn ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ àti nǹkan ní orílẹ̀-èdè China. Nígbà tí wọ́n ò rí epo nígbà ìgbà àìsàn COVID COVID-19 yẹn, pé China ò rí epo kó wọlé, ó kan ìlú yẹn lára, nítorí pé àwọn epo yẹn náà fi ń ṣe àwọn ẹ̀rọ tí a kó dání, phones, tablet, mọ́tò, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn.
COVID-19, bẹ́ẹ̀.
Tí ò bá sí epo láti fi yẹn ṣe àwọn nǹkan iléeṣẹ́ wọ̀nyẹn, wọn ò ní lè ṣètò. Ọ̀rọ̀ China ti kọjá wípé kí la fẹ́ ṣe tá a máa fi jẹun. Àwọn ti wá ya tábìlì fún gbogbo àgbáyé wípé oye ọjà mélòó ló máa lọ sí South Africa, oye ọjà mélòó ló máa lọ sí India, ọjà mélòó ló máa lọ sí Uganda, mélòó àwọn èèyàn ti wò yẹn. So epo tí wọ́n ń wò, wọ́n fi ń wo bí a bá ṣe, báwo la ṣe máa ṣe tó dẹ̀ àwọn ètò afẹ́ kó lọ sí South Africa, báwo la àwọn ará South Africa ṣe ń ronú, òun ló máa determine irú ọjà tó máa kó lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn wọn máa ń ṣe àwọn ẹ̀rọ kan, wọ́n á sọ pé America spec, made in China, for Nigeria, for Africa, made in China. Ilé-iṣẹ́ kan náà ni, ṣùgbọ́n ìrònú oríṣiríṣi àwọn èèyàn yàtọ̀ síra, bọ́dẹ̀ ṣe máa
Wọ́n ìmọ̀ àtẹ́wọ́gbà yàtọ̀.
Èèyàn tó bá fẹ́ ṣọdarí nírú ìlú yẹn, ó yàtọ̀ sí èèyàn tó fẹ́ ṣadarí ní orílẹ̀-èdè irú Nàìjíríà tó jẹ́ pé àti ẹ̀ lè ṣàkóso bá a ṣe fẹ́ jẹun ní ìgbèríko kan ní ibí báyìí. Ẹni tó bá àwọn tó ń ṣadarí ní ibí báyìí, akọ́wọ̀n pé, "Ah, ẹnìyẹn ṣọmọ dáadáa, bàbá ẹ̀ ò jalè rí, Òun fúnra rẹ̀ gan, ó náwó lọ́yàyà. Nítorí ìdí èyí, ká fi ṣàdarí. Àwa ò ń wò ó, àwa ò ń wò ó pé tá bá ní kéèyàn ṣe adarí, tí gbogbo wọn bá ṣàdarí, ìkan ò gbé kan, gbogbo wọn àtọ́ bá ṣe tó tí Ọ̀ṣun bá ṣe ń lọ sí, wọ́n sá lọ Àbújá pé ẹ oye báyìí ni a mú wá láti Àbújá o, èyí la máa ná fún wọ, èyí la máa ná fún wọ. Nígbà tó bá wo ìjọ state kan ní àwọn irú ìlú Amẹ́ríkà, mo fẹ́ fi ṣe àpèjúwe ká fi wò ó nísìnyí o. Ó ní kálukú ń wò ó, state California nílùú Amẹ́ríkà, wọn ò gbowó lọ́wọ́ Washington. Àwọn fúnra wọn náà ń wò ó, ibẹ̀ ní Nollywood tó ti ń ṣe àwọn fíìmù tó pọ̀ yìí wà, àwọn construction company oríṣiríṣi, àwọn kan mẹ́rin náà wà. Ìjọba máa wò ó wípé kí la lè ṣe tí àwọn tó ń ṣe fíìmù tí jẹ́ pé á rọrùn fún wọn àti ṣe. Oye fíìmù tán bá ṣe tí wọ́n tà ní Amẹ́ríkà àti ní oye owó tó bá wọlé ń bẹ̀ ní ìjọba máa yọ owó orí nínú ẹ̀ làwọn ẹ̀ máa fi jẹun àwọn. So ọdọọdún sọdọọdún náà ń wo kí ni ṣé epo tán níbi tó ti ń ṣe fíìmù ni, àbí kò sílẹ̀ tán ti máa fi sáré, àbí àwọn ọgbà wo ni àwọn tó bá ṣe fíìmù máa lo ọ̀nà táwọn aráàlú máa lo ọ̀nà. Àwọn nǹkan ẹni adarí tó máa gbèrò. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Áfíríkà ní ìbámu fẹ́ sọ sọ́dọ̀ ọ̀rọ̀ arákùnrin Bobi Wine, ní gbogbo ìpolongo ìbò Bobi Wine, ohun táwọn èèyàn ń gbọ́ ni pé arákùnrin yẹn ọjọ́ orí ẹ̀ ò pọ̀, so nítorí ìdí èyí ọ̀dọ́ ni, kò ní ìtumọ̀. Ó sọ pé kí arákùnrin yẹn tó wà ń bẹ̀ kó máa lọ. Ẹni tó lọ́gbọ́n lórí gan máa sọ, nítorí pé kí ni, arákùnrin yẹn ti lò kọjá 30 ọdún níbẹ̀. Ẹni gan ẹni tó bá ń lo mọ́tò kan fún 30 ọdún, bóyá kò rówó rà míì ni. Bí mọ́tò yẹn
Bí
bí mọ́tò yẹn gan ò tiẹ̀ yọnu, á wù ú kó tiẹ̀ wò pé báwo ni mọ́tò míì ṣe rí. Tó pẹ́ nìkan kan sọ pé ẹ ìjọba yìí kó máa lọ, àwa kò sí nǹkan tó sọ tó ní tó ṣe tó kàn màmá. Ǹjẹ́ ẹ wo orílẹ̀-èdè Uganda náà? Kò sọ́mọ Uganda tó bá kúrò níbẹ̀ tó bá lọ sí Europe tó máa fẹ́ padà, nítorí ìyà àtìṣẹ́ pọ̀ níbẹ̀. So ó easy náà láti sọ fún ọlọ́mọ Uganda pé arákùnrin yìí kò ṣe dáadáa. Ẹ jẹ́ ká wá wò ó. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Museveni yìí, ọ̀dọ́ náà ni nígbà tí wọ́n fẹ́ lé Ìdí Àmì?
Torí mo sì ń bọ̀
Nígbà tí wọ́n lé Ìdí Àmì, time yẹn, Obote ní ìlú ibẹ̀ ló ṣe adarí. Àwọn Ìdí Àmì wọ́n lé Obote lọ. Nígbà tó yá tí Ìdí Àmì kúrò ńbẹ̀ ni Obote tún padà wá sá síbẹ̀. Àwọn Museveni yìí, ó pẹ̀lú àwọn pé wọ́n ṣáà bá àwọn ìjọba yẹn jà nígbà yẹn. Wọ́n tún lọ bá àwọn Nyerere ní Tanzania pé kán lè lo ọ̀dọ́ wọn pé láti ẹ̀ bá ìlú. So nígbà yẹn agbára wà lọ́wọ́ ẹ̀, agbára wà, egungun wà láti ṣe ọ̀dọ́ ń gbogbo time nígbà yẹn, gbogbo yẹn. Nígbà tó di àwọn èèyàn náà pọ̀ nígbà tí wọ́n rò wípé àtàràkùnrin bá débẹ̀ náà pé ìlú yìí máa dá. Ẹ dákun, ohun tí mo fẹ́ sọ nǹkan lẹ́ẹ̀kan ni pé ẹni tí ò bá mọ nǹkan kan ṣe bọ̀kẹ́ sọ pé ìwà ẹ̀ dáa, kò sí nǹkan tẹ́ máa mú jáde ńbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé IMF tí irú èyí tí wọ́n ṣe fún Nàìjíríà, òun náà ni àwọn Europe tán tún gbé wá fún Uganda. Wọ́n dẹ̀ rò ńgbà yẹn, tán tún kó owó síbẹ̀ gan. Gbogbo owó tí wọ́n kó sí Uganda ní ìgbà yẹn láti in the early 80s ní because Ìdí Àmì, after Ìdí Àmì kúrò níbẹ̀ àti 79 àti 70, 70, between 76 and 79, mo ti gbàgbé ọdún yẹn gangan. Obote padà síbẹ̀. Lẹ́yìn Obote ní Museveni. Gbogbo owó IMF tí wọ́n kó síbẹ̀, ìyọrí wo ló jáde sí fún ìlú Uganda? Kò sí ìyọrí tó jáde sí níbẹ̀. Problem Uganda kì í ṣe owó, ṣùgbọ́n kí la fẹ́ fi àwọn ohun tá a ní ṣe? Wọ́n dẹ̀ ní adarí tó jẹ́ ọ̀dọ́ nígbà yẹn. Kí ni ọ̀dọ́ ẹ̀, kí ló dà?
Kí ló dáa?
So pé Bobi Wine pé ó jẹ́ ọ̀dọ́ tí ò tí ì sọ àwọn nǹkan náà, wọ́n á fẹ́ mú yàtọ̀ wá. Ohun tó mú kí ìlú kó ní lọ síwájú ní ayé ní 1984, 83, ní time wọ̀nyẹn, ó ti yàtọ̀ sí ìsìn.
Ìyàtọ̀ báyé ṣe ń yí náà.
Báyé ṣe yí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bá a ṣe ń lo tẹlifóònù, tá à ń lo àwọn íńtánẹ́ẹ̀tì, kò sí nígbà wọ̀nyẹn. Oye mọ́tò tí wọ́n ń kó wọ Áfíríkà nígbà yẹn kò tó oye tó ń kó wọ Áfíríkà nísìnyí. Ní time, ní àwọn àsìkò wọ̀nyẹn, ó ṣe é ó rọrùn Fún iléeṣẹ́ láti dá dúró níbí, kó dẹ̀ máa ṣe àwọn ohun èlò, kó máa tà á fún àwọn aráàlú níbí nígbà yẹn, nítorí pé effect kan wà yí pé ẹ mọ east and east west, east bloc, west bloc. The Russia tó ní wọ́n ní revolution wọn at a time, so the west wà lọ́tọ̀. So the national kini wà, fence wà tó ní kálukú ní ìlú tiẹ̀, ìlú tiẹ̀, ìlú tiẹ̀. Ohun tí mo fẹ́ jẹ́ kí ìyẹn kó lè fi yé wa ní ohun tá à ń sọ nísìnyí pé, ǹjẹ́ ẹ mọ̀ irú ìlú Oǹdó tá a wà nísìnyí báyìí, àwọn company kan wà tó jẹ́ pé block náà ṣe. Àwọn company ńlá wọ́n ṣe block, àwọn èèyàn máa lọ ra block níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí a máa discover, àwọn kan ṣe paint, àwọn kan ṣe. Nísìnyí báyìí, àwọn company kéékèèké kéékèèké ló lè dúró. Ó nira àti sustain àwọn company ńláńlá wọ̀nyẹn, nítorí pé market tí wọ́n ń serve, ọjà tí wọ́n ti pín yẹlẹyẹlẹ. Then ní bá ṣe wà ní ìbàyẹn, kẹ́tẹ́ lọ síbi wọn pé ẹ fẹ́ lọ ra bàtà tí wọ́n ṣe ní ìbàyẹn, ẹnìkan bá dúró sórí ẹ̀rọ ayélujára, á kàn tẹ̀ níbí báyìí, wọ́n á fi fọ́tò bàtà tó fẹ́ rà, wọ́n á fi hàn, wọ́n á dẹ̀ sọjọ́ tó máa dé. Ohun méjì ni kí ẹni tó ń ṣe bàtà ń báyìí kó tó ṣe bàtà báyìí pé kóun pé kẹ́ ẹ wá níbi ọ̀sẹ̀ tó ń bọ̀. Èyí tẹ́ni fẹ́ gbédé lé gbédé láti China, wọ́n á kágò ẹ̀ wá adé ìbàyìí lọ́túnla ṣáájú èyí tó ń fẹ́ ṣe níbí, number one. Èkejì níbẹ̀ ni wípé, ṣe rí àwọn ibẹ̀ yẹn, wọ́n ti ń lo ẹ̀rọ àti ènìyàn tí wọ́n ní ìmọ̀ tán lóye ju àwa tá wà ń bí. Tán máa fi mú bàtà jáde tó dé láti ìlú ọ̀hún, tọ́mú ti ibà jáde, tọ̀hún yẹn máa wò wá ju ti ibà yìí lọ. Ṣùgbọ́n tẹ́lẹ̀ nígbà yẹn tó jẹ́ pé bí tọ̀hún yẹn kàn tiẹ̀ dáa ju ti bí, eléyìí ti bí ibà yẹn, oye owó tó máa fi ṣe ó máa kéré ju tọ̀hún yẹn lọ. So ó sì mọ̀ pé ẹ jẹ́ kí n ṣe ra ti bí. Ṣùgbọ́n nísìnyí báyìí
Ó ti yàtọ̀.
Bí gan wọ́n ju tọ̀hún lọ.
So That economy, mò ń sọ ìyàtọ̀ ọrọ̀ ajé ní 1984, 80, nígbà táwọn Museveni tán dé tán wọlé nígbà yẹn.
Tó wọlé.
Àwọn nǹkan tó drive ẹ̀ yẹn, ó ti complex jì gan sí láyé ìsìn. So tabaréyàn kan tó dìídì sọ pé òun fẹ́ ṣàdarí ń sìn, tó pé gbogbo ìgbà tó ń ṣe polongo ìbò, tó ń ṣe kíni, kò sọ̀rọ̀ lọ síbẹ̀, ẹ dákun, ẹnìyẹn ò mọ nǹkan tó ń ṣe. Mo ẹ má bínú pé mo sọ nǹkan tí mo sọ yìí o. Mi ò ní nǹkan kan tó burú lọ́kàn fún arákùnrin Bobi Wine, àmọ́ mo fẹ́ jẹ́ kí mo fẹ́ mo fẹ́ mo fẹ́ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ pẹ̀lú arákùnrin tó ṣe orílẹ̀-èdè Singapore, Lee Kuan Yew. Nígbà tí Lee Kuan Yew tó fẹ́ ṣe tó fẹ́ tó lọ́ọ̀yà ni nígbà yẹn, nígbà tó fẹ́ ṣe adarí ìlú Singapore nígbà yẹn, àwọn nǹkan tó fẹ́ ṣe ló ti ń sọ nígbà tó ti ń ṣe ìpolongo ìbò. Nígbà tó dẹ̀ máa fi ṣe nígbà tó dẹ̀ máa fi ṣe èdè ìdìbò tiẹ̀ tó wọlé nígbà yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ó yàtọ̀.
Tó máa gbé
Ní ìlú ní ìlú
Ìyípadà bá wọn.
Nítorí ó ti létò.
ní ìlú Singapore, wọn ò lo epo. Ọpọlọ ènìyàn òun ni wọ́n ń lò. Ní àwọn tó nímọ̀, wọ́n á pè ní intangible capital. Àwọn nǹkan wọ̀nyí, ohun tó bá ń ṣẹlẹ̀ ní ìlú ní àwọn èèyàn máa ń kọ́ ẹ̀kọ́ ẹ̀tọ́ máa fi ń gbé lọ sí yunifásitì, ìyẹn ilé ẹ̀kọ́ gíga. Àwa lọ kọ́ dáadáa pé nǹkan báyìí ṣẹlẹ̀ nígboro o, kò yé wa tó o, ẹ jẹ́ kí ọ̀kẹ́ nígbà tá a tẹ̀ tí wá ṣèwádìí ẹ̀, tá a ti wá yé wa gbọ́n àwa ìwọ̀nba àwa tó yé a ò pọ̀. So àwa àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa tó máa fi lè wọ ilé ìwé gíga, àwa jẹ́ kó kọ́ wọn àyè kó yé wọn ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ó tún yé wọn ju bó ṣe yé wa lọ.
Ohun tí ilé ìwé gíga tó yẹ kó wà fún nìyẹn. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Singapore nígbà yẹn, ó tún yàtọ̀ sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Russia ní, I'm talking after the revolution 1917, 1920 nígbà yẹn. In fact, àwọn wọn yẹn, nígbà tó ń ṣe revolution wọn 1917, nǹkan táwọn kọ́kọ́ rò kọ́ àwọn máa ṣe nígbà yẹn, gbogbo ẹ̀ kò ṣeé ṣe tó. So wọ́n wá láti sọ pé ká máa lo capitalism díẹ̀, à lo socialism díẹ̀ for a while, but kan lè so báyé ṣe rí ó yàtọ̀ sí béèyàn ṣe ń rò ó.
Lè ṣe
Àwọn nǹkan tó ń ṣe ń bẹ tó ń yàtọ̀ sí nǹkan táwọn Singapore tún ṣe ní sí tiwọn, ó tún yàtọ̀ sí tìgbà yẹn. But ẹ̀kọ́ ó máa ń ṣe kíní ẹ̀. So àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn ló bí tàwọn tó ní ìmọ̀ wọn wò, wọ́n sọ Keynesian theories, Keynesianism, pé à kí ẹ pé tí àwọn ilé tí nǹkan bá fẹ́ le jù, Kí làwọn nǹkan tá lè mú fún àwọn èèyàn kọ́ má bàa bínú sí wa? Tọ́ bá bínú, tọ́ bá rí nǹkan jẹ, àwọn bá wa rò pé báwo ni ìrìn àjò ọjọ́ ọ̀la ta fẹ́ rìn, báwo ló ṣe máa rí. Ohun tí mo fi sọ sí Russia, tí mo compare pẹ̀lú America, Cold War, ìkíní yẹn, tí mo fi lọ sí Singapore ni pé ẹni tó bá fẹ́ ṣe adarí nísìnyí, ọ̀rọ̀ tí à ń sọ yìí, mi ò sọ tí mo fi ń wo Uganda, kì í ṣe nítorí ìfẹ́ Uganda, ṣùgbọ́n mo fi ń wò ó pé Nàìjíríà ta wà yìí, wàhálà ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ǹjẹ́ àwọn ará Nàìjíríà àtàwọn ọ̀dọ́ Nàìjíríà, ǹjẹ́ wọ́n ń rẹ́kọ̀ọ́ kankan kọ́?
Àlejò wa, níbi tẹ́ dé yẹn gan ni mo ti fẹ́ béèrè ìbéèrè, torí tá bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Uganda yìí, ní ìwòye tiyín, ipa wo ló ní lórí ìṣèlú àti ìṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀?
Pàápàá jùlọ ilẹ̀ adúláwọ̀ lápapọ̀?
Nítorí tá a bá rí ààrẹ kan tó kàn sọ pé òun fẹ́ dúró ní ipò agbára láì kúrò ńbẹ̀, ṣé kìí ṣe pé àwọn ààrẹ tó kù náà wọ́n á tẹ̀lé? Tá a bá dẹ̀ rí ọ̀dọ́ kan tó kàn sọ pé, "Ah, ẹni yìí ò ṣe dáadáa, mo fẹ́ yọ kúrò nípò," ṣé kìí ṣe pé tí ò sí ètò, kò sí nǹkan pàtó, ipa wo gan ló ní
gẹ́gẹ́ bí n tẹ́ ti là kalẹ̀ yìí?
Ó dàbí pé ti Nàìjíríà ó sì tún dáa ju ti Uganda lọ.
lórí ìṣèjọba wa?
Nígbà tí arákùnrin Ọbásanjọ́, olóyè Ọbásanjọ́, nígbà tó fẹ́ parí sáà kejì ẹ̀, wọ́n gbé nígbà pé bóyá kán ní kó ṣe sáà kẹta, tó di wàhálà nígbà yẹn.
Lẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ ni.
Ẹrù owó pọ̀ nígbà yẹn, àwọn èèyàn dẹ̀ dúró tì í, kò rí ìkẹta yẹn ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ń wo àwọn Uganda àtàwọn èdè ìlú kọ̀ọ̀kan, ẹ rí pé bí ìkarùn-ún ni wọ́n ń ṣe.
Ó rọrùn fún wọn.
Sára nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé ẹ rí, òfin yẹn wà nígbà yẹn, ṣùgbọ́n bófin kàn ṣe, àwọn kan sọ pé àwọn tó fẹ́, wọ́n sì fẹ́ yí orí yẹn.
Wọ́n tún fẹ́ tọwọ́ bọ̀
Tọwọ́ bọ̀.
Bí àwọn èèyàn bá ṣe dúró sí lórí ẹ̀ pé wá a lè yí òfin lójú, òun ní ìgboyà àti ìrónilágbára tó wà nínú àwọn èèyàn ìlú yẹn. Mi ò sọ pé Nàìjíríà ti dáa tó. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin Trump nísìnyí, ẹ mọ̀ pé Nàìjíríà àti ìdè level táwọn wọ̀nyẹn tí wọ́n ṣe. Kí ni nǹkan tí ó yẹ kí àwọn ilé ẹ̀kọ́ gíga, even àwọn ilé ẹ̀kọ́ girama wa, kí a máa gbé àwọn nǹkan wọ̀nyí yẹ̀ wò? Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ ní ìlú báyìí, tí ò ṣẹlẹ̀ ń bí, eléyìí ṣẹlẹ̀ ń bí, tí ò ṣẹlẹ̀ ń bí, kí ni ohun tó mú kí ìyàtọ̀ yẹn kó wà?
Àwọn tó yẹ ká máa fi kẹ́kọ̀ọ́
Nǹkan máa fi kẹ́kọ̀ọ́ nìyẹn. Ní gbogbo ayé báyìí, pé o lọ sí ilé ẹ̀kọ́, o gbé ìwé ẹ̀rí wá, kò ní ìtumọ̀ sẹ́nì kankan. Ẹni tó bá dúró síwájú ẹ, tó sọ̀rọ̀, tí ọ̀rọ̀ ẹ tó yé, tó wá mú, tó dáhùn, tó mọ́gbọ́n wá, tí o ránṣẹ́, tó ṣe bí ẹni tó lọ́gbọ́n lórí, wá sọ pé à kò tiẹ̀ ògbà lóṣù wa lè béèrè pé à kí ló kà, bóyá nǹkan tó kà yẹn á tún jẹ́ kí nǹkan tó ṣe yìí bó tún lè ràn lọ́wọ́ sí i.
Kó lè ràn lọ́wọ́.
Tó bá sọ pé òun ò kàwé kankan, nǹkan tó máa wá sọ́kàn ni pé ẹni tó ò kàwé ò dẹ̀ lè ṣe báyìí.
Ṣe báyìí, tó bá wá kàwé ńkọ́?
Tó bá wá tún
Tó bá kàwé ńkọ́? Ṣùgbọ́n téèyàn ní kékeré ohun táwọn èèyàn lọ ń kà nílé ìwé, wọ́n kàn lọ ka àwọn ìwé tó jẹ́ pé ìwé tí mo kà ni bàbá mi kà, àwọn ẹ̀gbọ́n bàbá mi tán lọ sí nǹkan náà náà kà.
Ni.
Ìyẹn gan ò lè jẹ́ kí wọ́n lọ síwájú.
So tó yẹ pé ìwọ̀n yẹn kò ń ṣe àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tó jẹ́ pé téèyàn lè wé. Òun ló fi jẹ́ pé bí a ṣe ní population, èrò tó pọ̀ tó, bẹ́ẹ̀ la ṣe ní àwọn aláìgbọ́n, bẹ́ẹ̀ náà pọ̀ tó, nítorí pé ilé ẹ̀kọ́ ló yẹ kó máa kọ́ ènìyàn ní bí wọ́n ṣe ń ronú. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ tiwa, ó ń kọ́, kò kọ́ wọn, ó kàn ń bẹ factory, ilé iṣẹ́ láti tẹ̀wé, pé à wọ́n fi ń tẹ ìwé ẹ̀rí sí ìwé ẹ̀rí fún wọn.
Ṣáà tiẹ̀ lọ ọpọlọ gbàwé ẹ̀rí wá.
Téèyàn kan bá sọ pé èmi náà ti ní ìwé ẹ̀rí ìkíní, mo ti ní ìwé ẹ̀rí kejì, tẹ́ bá kó wọn síwájú ara wọn, tẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni ìyàtọ̀ nínú eléyìí àtẹlẹ́yìí, tó bá ti yàtọ̀ sí ohun tí wọ́n ń kọ́ wọn ní inú kíláàsì yẹn, àti ẹni tí ò lọ o, àtẹni tó lọ o, àtẹni tó ń kọ́ wọn o, gbogbo wọn ìkan ìgbé kan. So ní ọ̀rọ̀ tí à ń sọ ní yìí báyìí, ní ọ̀rọ̀ Uganda, Nàìjíríà, bọ́bí àti ilẹ̀ adúláwọ̀, jẹ́ pé àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí wa ló yẹ ká máa fi kọ́ ọgbọ́n, Ká wá wò, ká máa fi kẹ́kọ̀ọ́, ká wá máa fi wò pé kí ni nǹkan tí a lè ṣe.
Ká máa fi kẹ́kọ̀ọ́.
Population wa pọ̀. Uganda tá à ń sọ yẹn bíi 45 million.
Ni wọ́n.
Nàìjíríà báyìí a ti ń lọ sí bíi 220 million. Nàìjíríà yìí, mélòó nínú wa ló lè dánú rò? Kì í ṣe dánú rò pé bóyá kò oúnjẹ kò fẹ́ jẹ o.
Kó o wò báyìí pé okay o, ọyọ ọmọ Nàìjíríà mélòó ló ń lo fóònù?
Kí mo fẹ́ ṣe
Kó o tiẹ̀ gbèrò ibo ló ti lè wá àwọn èrò kèrú yẹn nínú àwọn tó ń ṣe, nínú àwọn tó ń lo fóònù yẹn, mélòó ni wọn ló fẹ́ ta nǹkan fún lórí fóònù? Ibo náà ń gbé? Báwo náà ṣe ń ronú sìn? Báwo náà ṣe ń ronú lọ́dún 2 tó lù? Báwo náà ṣe máa ń ronú ní ọdún 3 tá à ń sìn?
Ìyẹn ni pé iye wa gbọ́dọ̀ ṣí, ìrònú wa gbọ́dọ̀ yàtọ̀.
Ó gbọ́dọ̀ yàtọ̀.
Àwa a lè rò pé nǹkan ńlá ni mo sọ yìí. Ṣe rí àwọn ọmọ 20 ọdún ní ilẹ̀ China, wọ́n mọ bá a ṣe ń ronú bí èmi àti ń ṣe ń ronú sìn. Wọ́n dẹ̀ mọ bá a ṣe ń ronú lọ́dún 10 sẹ́yìn. Àwọn òbí wọn, àwọn dẹ̀ ti ń kọ́ wọn ní bá a ṣe máa ń ronú ní ọdún 10 tó ń bọ̀. Wọn dẹ̀ ju ọmọ wọn dẹ̀ ju ọmọ ọdún
Tálejò wa sọ sí
Ó
wọn ju ọmọ wọn Ju ọmọ 20 ọdún lọ, torí kò wọn béèrè, wọn kò sẹ́ni tó béèrè lọ́wọ́ wọn pé ìwé ẹ̀rí tó fi lọ sí ṣùkúrù dà.
lágbára, ó lágbára.
Wọ́n ní gbogbo ìgbà wọ́n béèrè lọ́wọ́ wọn pé kí problem ìlú China ó ti kọjá ohun tó ń ṣẹlẹ̀ ní China, ohun tó ń ṣẹlẹ̀ láyé òun ni China fi ń ronú. Ọmọ tó bá ń lọ sí, ó ń wò pé ìlú wo ni wọn ti rómi mu, kí la lè gbé fún wọn níbẹ̀? Táwọn bá ní tó bá máa rómi, àwọn mélòó, èló la máa lè ta fún wọn bẹ̀? Àwọn mélòó ló máa ríra? Àwọn mélòó ni ò ní ríra? Kí la máa sọ? So àwọn nǹkan yẹn ló yẹ kí a máa gbé rò.
Ẹ ṣeun fún àlejò wa. Àkókò tí kò wá ń papá wọn ra ni. Ó sì wù mí kí àlejò wa wà torí ó ṣe pàtàkì ní orílẹ̀-èdè Áfíríkà.
Kí wọ́n yànnàná síwájú sí i, torí,
Gbogbo àwọn nǹkan tí à ń ṣe tí ò tiẹ̀ tọ̀nà ó pọ̀, àmọ́ àkókò tí kò wá ń papá wọn ra.
Tó kù díẹ̀ káàtó.
Lérò pé tàbá tún pè yín lọ́jọ́ mi pé tọ̀ lórí ọ̀rọ̀ yìí ò, ẹ̀ tó wá bá wa tún yànnàná ẹ̀ síwájú sí i.
Kò sábúrú lágbára Ọlọ́run.
Ẹ ṣeun àlejò wa.
Ọlọ́run
Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ̀rí tí a ti yànnà látàárọ̀, ipa tí ètò ìdìbò orílẹ̀-èdè Uganda tí ó ní lórí ìṣèjọba àwa ara wa ní ilẹ̀ adúláwọ̀. Òun náà lẹ ti rí tí wọ́n ti bá wa yànnà rẹ̀. Gbogbo àwọn nǹkan tó yẹ kí èèyàn ní, àwọn ìlànà tó yẹ kí èèyàn tẹ̀lé, kò ń ṣe pé kọ̀ọ̀kan jáde pé o fẹ́ díje, o fẹ́ ṣe báyìí. Kí ni àwọn nǹkan tó ní tó fẹ́ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè rẹ? Yálà bóyá gbogbo ohun tí wọ́n ń là kọjá ni tó ti fojú rí àti gbogbo àwọn nǹkan tí ò da tó yẹ kí èèyàn ṣe kó tó di pé tọ̀ o lè ní pé o fẹ́ wá dupò náà ni wọ́n ti ń bá wa yànnàná. Àkókò ni ó kó wa ń papá mọ́ra, àbá tún tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n ti sọ fún wa pé lọ́jọ́ mi tàbá tún nílò àwọn, àwọn ò jẹ́ ìpè wa. Ó dẹ̀ jẹ́ kí adókè lọ́n ká darapọ̀ mọ́ àyàn nígbà tí a bá padà dé, àmọ́ ká ṣètò ńlẹ̀ ẹ mọ̀ yín kó ń bẹ̀, à ń padà bọ̀.